Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ tún ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta náà tá tún mú wá fún wa lónìí. Saheed Òṣùpá, Nigeria's politics: Mi ò ní ìyàwó nílé àmọ́ bí mo ṣe ní ọmọ rẹpẹtẹ rèé. Nígbà tí a ṣe àfikún gbẹ̀yìn wákàtí kẹta sẹ́yìn, gbajúgbajà olórin fújì orílẹ̀-èdè Nàìjíríà Saheed Òṣùpá ti sọ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé òun kò ní ìyàwó nílé àmọ́ òun ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó jẹ́ ti tòun. Saheed Òṣùpá fi èyí lédè lásìkò tó bá BBC Yorùbá fọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ lórí ojú òpó ìkànsíra-ẹni Facebook ti BBC News Yorùbá. Òṣùpá ní òun ní ìdí tí òun kò fi ní ìyàwó sílé àmọ́ ó pàrọwà sí àwọn olólùfẹ́ rẹ̀ láti fọkàn balẹ̀. Bákan náà ni olórin gbajúgbajà náà sọ wípé ọlọ́pọlọ pípé kò lè ṣe òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà nítorí ìwà ẹ̀gbin bíi jẹgúdújẹrá tí ó wọ́pọ̀ nínú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Saheed Òṣùpá ní òun kò ní lọ́kàn láti ṣe òṣèlú báyìí nítorí òun jẹ́ olóòótọ́ ènìyàn tí àwọn ènìyàn fọkàn tán.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.